Ẹ jẹ́ kí á gbé wa méjèèjì sókè.
Children, I need you to lift up your hands with your parents.
Ẹ̀yin ọmọ, mo fẹ́ kí ẹ jùmọ̀ gbọ́wọ́ pẹ̀lú òbí
Sing the song with all the strength you can gather.
Kí ẹ kọrin yìí pẹ̀lú gbogbo okun tẹ́ ẹ lè kó jọ.
Sing it with all your might.
Ẹ kọ pẹ̀lú gbogbo ipá yín.
What a mighty God we serve. What a mighty God we serve. If you consider yourself as a child,
Tó bá mọ̀ dájú pé ọmọ ni ọ́,
stretch forth your hands to me here
na ọwọ́ rẹ síwájú sí mi báyìí.
and let your amen roar like thunder.
Kí àmín rẹ kó sì máa ró bí àrá.
Our Father and our God, we thank you concerning these children.
Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ lórí àwọn ọmọ yìí.
Thank you because you said in Jeremiah 29 verse 11,
Ẹ ṣé pé ẹ ti sọ ní ìwé Jeremáà orí
that I know the thought I have towards you,
Fún èrò tí mo rò sí yín, èrò àlàáfíà bí kò ṣe ibi, Fún yín ní ìgbẹ̀yìn
the thought of peace and not of evil, to give you an expected end. Thank you for the good thought you have for these ones.
Ẹ ṣé fún èrò rere tí ẹ
Be thou glorified, Lord, in the name of Jesus.
Ẹ gba gbogbo ògo ní orúkọ Jésù.
Be thou glorified, Lord, in the name of Jesus.
Ẹ gba gbogbo ògo ní orúkọ Jésù.
Father, we thank you for the colorful destinies you have given to these ones.
Bàbá, dúpẹ́ fún àwọn àyànmọ́ tó lágbára tí ẹ ti fún àwọn wọ̀nyí.
Thank you because the enemy will not destroy their destiny.
Ẹ ṣé torí pé ọ̀tá ò ní ba àyànmọ́ wọn jẹ́.
Be thou glorified, Lord, in the name of Jesus.
Ẹ gba ògo ní orúkọ Jésù.
Book of Isaiah 8:18 says,
Ìwé Àìsáyà orí 8 ẹsẹ̀ 8.
I and the children
Ó ní èmi àti àwọn ọmọ
whom the Lord has given unto me are for signs and wonders.
wọ́n ti fi fún mi wà fún iṣẹ́ àmì àti
I decree concerning you children in your family, Your amen can be the loudest.
Ní àṣẹ nípa ti àwọn ọmọ nínú ìdílé. Àmín yín bá lè lọ sókè
The Lord shall make you to be for signs and wonders in the name.
Yóò lò yín fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lórúkọ Jésù.
In Nigeria, The world.
Àti káàkiri
You shall be for signs and wonders in the name of Jesus.
Ẹ̀yin yóò wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
What stop your parents will not stop you in the name of Jesus.
Ohun tó dáwọn òbí yín dúró ò ní dá yín dúró lórúkọ Jésù.
You shall not repeat the failure of your parents in the name of Jesus.
Ìjákulẹ̀ àwọn òbí yóò tún ní farapẹ́ nínú ayé yín lórúkọ Jésù.
I pray for you.
Mo gbàdúrà fún yín.
As an apostle of the Lord.
Gẹ́gẹ́ bí àpọ́sítélì Ọlọ́run.
Arrow of untimely death that is flying about this year.
Gbogbo ọfà ikú àìtọ́jọ́ Ìtọ́
The amen can sound in sevenfold.
Ní mọ́lẹ̀ rẹ̀ lẹ́ẹ̀mejì.
Arrow of untimely death shall not locate you.
Ọfà ikú àìtọ́jọ́ ò ní ṣàwárí yín. Àmín, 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 àmín.
Fire, Jump up and shout fire, yeah, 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 yeah.
Yàyàyà. Ẹgbẹ́ fire yàyàyà.
Amen.
Àmín.
Má jẹ́ n fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀ bàbá. Má jẹ́ n fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀ lórí ọmọ. Ayọ̀ àwọn ọmọ mi ló ṣojú. Má jẹ́ n fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀. Má jẹ́ n fọjọ́ ògbó jìyà bàbá sọ́dọ̀. Má jẹ́ n fọjọ́ ògbó jìyà ọ̀làlẹ́ ẹ̀ṣẹ̀ ọjọ́ kan. Má jẹ́ n fọjọ́ ògbó jìyà bàbá. Má jẹ́ n fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀ lórí ọmọ. Ayọ̀ àwọn ọmọ mi ló ṣojú mi. Ṣé yẹ kó sọ̀tà wọn méjì méjì? Má jẹ́ n fọjọ́ ògbó jìyà bàbá. Má jẹ́ n fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀ lórí ọmọ. Ayọ̀ àwọn ọmọ mi ló ṣojú mi. Mo sọ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord.
Ọjọ́ ayọ̀ àwọn ọmọ rẹ tó ń retí yẹn.
That day of joy your children you are expecting.
Ó máa dé.
It will come.
Wọn ò sì ní ṣe lẹ́yìn rẹ.
And it shall not come in your absence.
Obìnrin yẹn ò ṣàmín, mo sọ bí wòlíì Ọlọ́run.
I say as a prophet of God.
Ọjọ́ ayọ̀ tó ti ń retí lórí àwọn ọmọ rẹ̀.
The ọjọ́ you have been long awaiting.
Ọjọ́ náà ó máa dé.
They shall come.
Nígbà tí ọjọ́ náà bá wá dé,
And when that day comes,
ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ̀ ṣe.
No one will take your place.
Sóbìnrin yìí máa ṣàmín.
Will this woman say, You have labored over your
Ìwọ ló ṣiṣẹ́ ọmọ. Ìwọ ló máa dúró jẹ oúnjẹ ọmọ.
You was for you the fruit of your labor.
Àìsàn tó máa ń gbóúnjẹ ọmọ lẹ́nu èèyàn lójijì.
Sickness that claim the fruit of labor of the ones.
Mo fẹ́ kí ẹ̀yin obìnrin 200 ṣe àmín.
I want 200 women to say,
Àìsàn tó máa ń gbóúnjẹ ọmọ lẹ́nu èèyàn lójijì.
Sickness that suddenly take the fruit
Irú àìsàn bẹ́ẹ̀ kò ní kó lu ọ́.
Shall not befall you.
Mo máa tún àdúrà yẹn gbà.
I will pray that prayer again.
Àní á ó mà ṣe bàbá mi ò sí láyé.
What a pity my father is not
Ìgbà tó lè yẹ kí bàbá yẹn máa jẹun rèé.
That father ought to enjoy his I announce
Kéde mo pàṣẹ. Ẹ fi ọwọ́ síwájú. Tí àmín rẹ bá pé méje.
For amen can be said.
Àtẹ̀yìn ọkùnrin àti obìnrin Gbogbo ẹ̀yin òbí bá rí àmín ṣe.
Both men and women. Parents that can say amen.
Àìsàn tó máa ń gbọ́ oúnjẹ ọmọ lẹ́nu.
Sickness that claim the fruit of labor.
Àìsàn tó máa ń gbọ́ oúnjẹ ọmọ lẹ́nu èèyàn lójijì.
Claim the fruit of labor.
Bí àmín rẹ bá pé méje.
For amen can be Such
Irú àìsàn bẹ́ẹ̀ kò ní kọlù ọ́.
Before you, amen.
Amen. Amen. Amen. Amen. Amen. Amen. Òyà lọ bá èèyàn mẹ́ta tó pariwo gbogbo ní fáyàyàyàyàyà. Number one, number two, Number three.
Ẹnì kejì. Ẹnì kẹta.
God bless you, you may be seated.
Ọlọ́run yóò bùkún yín, ẹ lè jókòó.
Children, if you are happy to be here, shout hallelujah.
Ẹ̀yin ọmọ tí inú yín bá dùn láti wà níbí, ẹ ké hallelujah.
I have a special announcement for the children.
Mo ní ìkéde pàtàkì fún àwọn ọmọ.
One woman called me from the United Kingdom.
Arábìnrin kan pè mí wá láti ìlú UK.
She said, "Pastor, that your children program, I want to support the program."
Wọ́n ní pásítọ̀, ṣe rí ìpàdé àwọn ọmọdé yẹn, mo fẹ́ ṣiṣẹ́ nínú ẹ̀.
So she sent money that we should give you snacks and drinks.
Wọ́n wá fi owó ránṣẹ́ pé kí a fún yín lẹ́yìn ìpàdé yìí.
You are not clapping for Amen.
Àmín.
So children, you are not fasting for fun.
Ẹ̀yin ọmọ, ẹ ò kàn gbàdúrà ṣeré lásán.
After this program, you will eat and you will drink.
Lẹ́yìn ìpàdé yìí, ẹ máa jẹun, Ẹ dẹ̀ máa mu.
Ẹ̀yin àgbàlagbà kọ́ ló ń bá wí o.
I'm not referring to the parents.
Amen.
Àmín.
The book of Ruth chapter 1.
Ìwé Rúùtù orí ìkíní.
Ìpàdé òbí gbàdúrà fún ọmọ rẹ láwọn yìí.
We are in the prayer meeting of parents pray for your children.
Olóṣù mẹ́ta mẹ́ta la dẹ̀ máa ń ṣe.
We do it every three three months.
Ó yẹ kí òróró ti ìdílé rẹ ti wà lọ́wọ́ rẹ.
You ought to have your family oil with you.
Bá ti dé ìgbóríta tí bá ti gbàdúrà sí òróró rẹ.
When I pray on that oil,
Ẹni tó dúró fún ìdílé.
That person who is representing the family.
Maybe the father is here or the mother is here.
Bóyá bàbá wà bí tàbí yálà màmá ló wà
You need to anoint those children.
Ẹ máa ní láti fi òróró yàn wọ́n Ẹ máa dá ọwọ́ lé Ẹ ó sì bẹ̀rẹ̀ sí í
You lay your hands upon them and you begin to pray for them. As I will direct you.
Bẹ́mi yóò sì tọ́
For those children that are not here and their pictures are here, you anoint their pictures.
Àwọn ọmọ tí ò sí níbí yìí tí àwọn àwòrán wọn sì wà Ẹ máa ta òróró sí àwòrán wọn.
Their names.
Ẹ máa pè wọ́n ní orúkọ wọn. Ẹ ó sì gbàdúrà fún wọn.
Viewers all over the world that send the names of their children.
Àwọn tí ó wò wá lé afẹ́fẹ́ tí wọ́n ti fi orúkọ ọmọ wọn
We have printed out the names.
A ti tẹ àwọn orúkọ yẹn
And when prayer commences,
Àdúrà tó bí àdúrà bá ti bẹ̀rẹ̀.
When prayer commences, we are going to pray on those names.
Bí àdúrà bá ti bẹ̀rẹ̀, A máa gbàdúrà sórí àwọn
I need somebody to read Ruth chapter 1.
Mo fẹ́ kí ẹnìkan ka ìwé Rúùtù orí kìíní.
Yes, verse 1.
Ẹsẹ̀ kìíní.
Ó sì ṣe ní ọjọ́ wọ̀n-ọn-nì.
And it came to pass on
Tí àwọn onídàájọ́ ń ṣe olórí.
When the judges ruled,
Ìyàn kan sì mú ní ilẹ̀ náà.
And there was a famine in the land.
Mo kéde, mo pàṣẹ.
I announce and decree.
Ìyàn tó máa mú.
That famine that will come,
Tó ò ní rówó lè rán ọmọ lọ sílé ìwé.
That will hinder you
Irú ìyàn bẹ́ẹ̀ kò ní mú nínú ayé rẹ̀.
That famine will not befall you.
Ẹ ṣàmín dáadáa. Irú ìyàn bẹ́ẹ̀ kò ní mú nínú ayé rẹ̀.
That famine will not occur in your life.
Ó ní ìyàn kan sì mú ní ilẹ̀ náà.
There was a famine in Land,
Ọkùnrin kan Bethlehem Juda.
And a Bethlehemite man of Judah,
Lọ ṣe àtìpó ní ilẹ̀ Moabu.
He went on a journey in the land of Moab.
Òun àti obìnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ Ọkùnrin méjì.
Himself and his wife and his two sons. Two sons.
Ní ìlú tí mo sọ nípa rẹ̀ yìí,
In this city I am talking about, There was famine.
ìyàn mú níbẹ̀. Kò sóúnjẹ mọ́.
There was no food.
Kò sóúnjẹ táwọn ọmọ máa jẹ.
There was no food for the children.
Kò sí ìdí bàbá máa jẹ.
There was no food for the father.
Kò sí ìdí ìyá máa jẹ.
There was no food for the mother.
Lárákùnrin wá rò pé kí ló yẹ kó ń ṣe.
This man thought that what should he do?
Ló bá lọ apply for visa.
Then he applied for a visa.
Wọ́n bẹ̀ fún ní visa.
And they granted him visa.
Wọ́n fún ní family visa.
They granted him a family visa.
Ló bá rìnrìn àjò láti Bethlehem Judah lọ sí Moabu.
He journeyed from Bethlehem To Moab.
Ṣùgbọ́n ó ṣe ìkankan.
But he did something.
Béèrè lọ́wọ́ Ọlọ́run tó tó lọ.
He did not inquire from the Lord before
Béèrè pé ó yẹ kóun lọ sí ìlú yẹn àbí kóun máa lọ.
He did not ask God whether he should go or not.
Ó gbàdúrà fún ọ láàárọ̀ yìí.
I am praying for you this morning.
Ìgbésẹ̀ burúkú tó ti gbé lórí ọ̀rọ̀ ọmọ rẹ.
The evil steps you take
Tó wá ń yọ ayé àwọn ọmọ wọn lẹ́nu.
is tormenting their Such
Irú ìṣesẹ̀ bẹ́ẹ̀. Ó yá kó fa àtúnṣe.
Lord.
Ẹ jókòó.
Please be seated.
Ọkùnrin méjì ni Ọlọ́run fún.
The Lord gave him two sons.
Ṣé wọn náà wà nínú ìpàdé?
Are you in this program?
Òun ojú Ọlọ́run fún irú àwọn ọmọ báyìí wá.
Trusting God for children like this.
Tó mú oṣù 9 sísè.
Before 9 months to this time,
Ọlọ́run tó ń dáhùn àdúrà lórí òkè.
Answers prayer in this mountain.
Ayé rẹ̀ wò.
Visits your life.
Ẹsẹ̀ kejì, ó ní orúkọ ọkùnrin náà sì máa jẹ́ Elimeleki.
And his name shall be called Elimelech.
Orúkọ obìnrin rẹ̀ á sì máa jẹ́ Naomi.
And the wife Naomi.
Orúkọ àwọn ọmọ rẹ̀ méjèèjì á sì máa jẹ́ Maloni àti Kílíónì.
And the name of the two sons Mahlon and Chilion.
Àwọn ará Efrat àti Bethlehem Judah.
Ephraimite of Bethlehem.
Wọ́n sì wá sí ilẹ̀ Moabu.
And they came to the land And continued Verse 3.
Wọ́n sì gbé ibẹ̀. Ẹsẹ̀ kẹta. Elimeleki ọkọ Naomi sì kú.
And Elimelech, Naomi's husband, died.
Kò kú nílùú tí ẹ.
He did not die in his country.
Nígbà tó dé ìlú àjòjì tó lọ yẹn.
Got to the strange land he died.
Áńgẹ́lì tún bẹ̀ wò.
The angel of death visited him and killed him.
Ó sì pa sọ̀rọ̀. Mo pàṣẹ, mo sọ lórúkọ Olúwa.
And say in the name of the Lord.
Bí ọdún yìí ti ń parí lọ.
As this year is running to an end, both you and your children, Who said this?
Àti ìwọ àti àwọn ọmọ rẹ. Ta ló ṣe àmì? Áńgẹ́lì ikú kò ní yálé rẹ̀.
Will not locate your house.
Áńgẹ́lì ikú kò ní yálé rẹ̀.
The Lord will not locate your house.
Ẹ jókòó.
Please be seated.
As if that was not enough.
Bí pé yẹn ò tó.
Ó ní ó sì kú òun àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjì.
And it was left the wife and the two sons.
Àwọn mélòó ni wọ́n rìnrìn àjò? Àwọn mélòó ló kù?
How many of them went on the journey?
Àwọn mẹ́rin ni wọ́n rìnrìn àjò lọ.
Four of them embarked on the journey.
Ìkan yọ sọnù.
Suddenly one.
Ta ló máa ṣàmì?
Who will say
Fún àwọn ọmọ tó kó wọn ní ọdún 2018.
Children you brought into 2018.
Ìkan kíkan nínú wọn, wọn ò ní yọ sọnù.
Shall go
Wọn ò ní yọ sọnù.
Shall go.
Wọn ò ní yọ sọnù.
Shall go missing.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Ẹ jókòó.
Please be seated.
Lágbede méjì.
Along the line,
Bíbélì wípé wọ́n sì fẹ́ aya nínú àwọn obìnrin Moabu.
the Bible says, and the Amongst the Moabites, They got married.
Wọ́n ṣe marriage nínú wọn. And the father was not present.
Bàbá wọn ò sì sí níbẹ̀.
Níbi ọjọ́ ayọ̀ àwọn ọmọ wọn.
On the day of their joy.
Wọ́n wá pe ẹlòmíì kó wá fi ọmọ fọ́kọ.
And someone else is
Ẹ̀yin ọkùnrin, ṣe máa ṣàmì?
Are the men going to say
Lọ́jọ́ ìgbéyàwó àwọn ọmọ yín.
On the day of your children's On the day of your children's
Lọ́jọ́ ayọ̀ àwọn ọmọ yín. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe.
Shall take your place.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe.
Shall take your place.
Sẹ́yìn obìnrin náà máa ṣàmì?
Are the women going to say amen?
Lọ́jọ́ ayọ̀ tó ti yẹ kó dúró gẹ́gẹ́ bí ìyá.
The day of joy you ought to sit as a mother.
Ẹni ẹlẹ́ni ò ní ṣèyà fún àwọn ọmọ rẹ̀.
No one will represent.
Ẹni ẹlẹ́ni ò ní ṣèyà fún àwọn ọmọ rẹ̀.
No one will represent you as the mother of your children.
Ẹ jókòó.
Please be seated.
Bíbélì sọ, ó ní wọ́n fẹ́ aya
The Bible says the two wives amongst the Moab.
lára àwọn ọmọ Moabu yẹn. Orúkọ ọ̀kan máa jẹ́ Ọ́pà.
And name was of
Orúkọ ìkejì a sì máa jẹ́ Rúùtù.
And the other Ruth.
Wọ́n sì wà níbẹ̀ ọdún 10.
And they were there about 10 years.
Bíbélì ò kọ àkọsílẹ̀ kankan pé wọ́n ṣe rere nínú yẹn.
Bible did not make record of any prosperity they had.
Though they relocated to that country.
Lótìtọ́ ni wọ́n ṣe àtìpó lọ sí orílẹ̀-èdè yẹn.
But there was no record that they prosper in the land.
Ṣùgbọ́n kò sí àkọsílẹ̀ pé wọ́n ṣe rere nílẹ̀ náà.
We could see that calamity befell this house.
Ṣùgbọ́n a lè rí pé àjálù rúdurùdu ló
As this year is running to an end, calamity and disaster shall be far away from your family.
Bí ọdún yìí ti ń lọ sí òpin. Àjálù àti ìṣẹ̀dá Ìwà àti ìdílé rẹ lórúkọ Jésù.
Ẹsẹ̀ karùn-ún.
Verse 5.
Ẹni kan tó bá mi kà á.
Let somebody read.
Mi ò tí ì rí ọjọ́ kà. Ta ló ka Bíbélì?
Who is reading the Bible? Àwọn méjèèjì.
Ìdí tí ẹ máa ṣe máa lo microphone ni pé àwọn tó wà ní extension níta wọn ò lè gbóhùn, àwọn tó wà lẹ́yìn tó gbóhùn. So anytime you want to read the Bible, use the microphone. Yes.
Àwọn méjèèjì.
Àwọn méjì. Kílónì àti Kílíọ́nù.
Sì kú. Tí obìnrin náà tí ó kú sì kú.
Sì kú. Ọkọ ti kú o. Àwọn ọmọ náà fò sọ́lẹ̀ wọn kú.
The children also died.
Nítorí pé Ọlọ́run ò rán wọn lọ sí ibẹ̀ yẹn.
Because God did not say.
Èmi pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I decree and
Ìrìn àjò tí Ọlọ́run ò rán ẹ.
That journey God has God has not sent your Can claim your life.
Tí Ọlọ́run ò rán àwọn ọmọ rẹ. Tó lè gba ẹ̀mí rẹ lójijì. Tó lè gba ẹ̀mí àwọn ọmọ rẹ lójijì.
Tó If you can say Such cancer.
Tó bá ṣe àmín. Irú ìrìn àjò bẹ́ẹ̀. Jókòó.
Be seated.
It is good to say I want to look for green.
Ó dára láti sọ pé mo fẹ́ wá ipa oko tútù.
But you need to ask from the Lord.
Ṣùgbọ́n o ní láti béèrè lọ́wọ́ Ọlọ́run.
Are you asking me to leave Nigeria and go overseas?
Ǹjẹ́ òun wí fún mi pé kí n fi orílẹ̀-èdè Nàìjíríà lọ sí òkè Tí Ọlọ́run bá tiẹ̀ ní pé kí o
Even if God is asking you to relocate, kúrò for that particular country you must go.
Ǹjẹ́ o béèrè orílẹ̀-èdè yẹn gangan pàtó tó yẹ kí o lọ?
I think we should have over 36 states in America.
Ó yẹ kí a ní bí ìlú bíi 50.
Okay, somebody said 50.
Ó ní bí 50.
Even in America that you want to relocate,
Ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí o
you must ask the Lord.
O ní láti
Which state are we going to stay?
Ìlú wo gan pàtó?
Oh my God, mo ṣàdúrà lẹ́ẹ̀kan sí.
I pray once again.
Àwọn ìgbésẹ̀ tí ìwọ màmá yìí gbé.
Every step you this mother has taken.
Ìgbésẹ̀ tí ìwọ bàbá yìí gbé.
The steps you this father has taken.
Tó ń kábàámọ̀ lórí rẹ̀ lọ́wọ́lọ́wọ́.
You are currently God of
Ọlọ́run alátúnṣe. Ó yá ó yá tó ṣe àtúnṣe. Ó yá tó ṣe àtúnṣe.
Yes.
Ẹ jókòó.
Please be seated.
Àwọn ọmọ méjèèjì yẹn náà dẹ̀ kú.
The two children died.
Ìdílé mẹ́rin jáde láti Bethlehem Judea.
A family of four left Bethlehem, Judah, and one was left.
Ó wá kù ẹyọ kan. Ó wá kù Naomi.
It was left Naomi.
Ẹ̀yin obìnrin tó ṣàmín.
Women that can say, Storm that is
Ìjì tó máa jà. Tó máa gba ọmọ.
Suddenly.
You are not connected. Àwọn mi láti máa ṣe àsọtẹ́lẹ̀ lónìí.
He said to prophesy today.
Mo lè má pe àdúrà tó pọ̀.
I not come out pray.
Mo kéde, mo pàṣẹ.
I announce and decree.
Ìjì tó máa jà lọ́dún yìí.
Storm that will befall you
Tó máa gba ọmọ lọ́wọ́ rẹ lójijì.
Your children
Irú ìjì bẹ́ẹ̀ kò ní jà.
Not before you.
Ìjì tó máa jà.
Storm that will strike In this nation.
lórílẹ̀-èdè yìí. Tó máa fi fi ẹ̀jẹ̀ ọmọ rẹ rúbọ.
Of this that use
Irú ìjì bẹ́ẹ̀, Olúwa gbẹ́sẹ̀ lé.
The Lord trampled upon it.
Ẹ jókòó.
Please be seated.
Bíbélì ò dẹ̀ sọ pé Kílónì àti Máliónì pé wọ́n tún bímọ.
The Bible did not say Mahlon and his children gave birth.
Ṣé ka Bíbélì rẹ̀?
Did you Did they give birth?
Àbọ̀ wọ́n bímọ? Ẹ sọ̀rọ̀. Wọ́n fi ìlú òmìnira wọn sílẹ̀.
They left their land of freedom And they went to sojourn
Wọ́n wá lọ ṣe àtìpó. Ìlú tí wọ́n ti jẹ́ òmìnira.
In a land
Wọ́n wá ṣe ẹrú ní ìlú àjèjì.
They went to become slave in a strange land.
Ṣùgbọ́n lójijì ní ikú bá ìdílé rẹ̀.
But suddenly death That can say amen.
Ìwọ tó ṣàmín. Tọ́dún máa fi parí.
Tí wọ́n ti
Ikú òjijì kò ní balẹ̀ rẹ wò.
Death shall
Ikú òjijì kò ní balẹ̀ rẹ wò.
Death shall not visit your house.
Ẹ máa ka ọ̀rọ̀ wọn lọ, afẹ́ lọ gbàdúrà.
Oṣù náà ni ó sì tì nínú àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì àti
Obìnrin yẹn nìkan ṣo ló kù.
It's a bad thing.
Nǹkan Burúkú ni.
Very bad thing.
Kí ọkọ àti ìyàwó ti ṣe làálàá lórí ọmọ.
Husband and wife should have struggled.
Lójijì kẹ́nìkan wá kú.
And suddenly one should just die.
Ọmọ wa ní mummy, mo fẹ́ kọ́lé fún I want to ra mọ́tò fún.
And the child will say, I want to buy you a car.
Ayé àtijọ́ lobìnrin nìkan ń gbàdúrà fọmọ.
It is in the olden days only the women pray.
Àti bàbá àti ìyá ló ń gbàdúrà fọmọ ń sìn.
Parents are to pray for their children.
Ẹni bá dẹ̀ gbàdúrà fọmọ ló máa jẹun ọmọ.
And it is the person that prays that will reap the fruit of the labor.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn ọmọ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe àṣeyọrí, ó màmá wọn ni wọ́n máa ń kọ́kọ́ rántí.
That is why when children begin to excel, they remember their mothers first.
Ẹ wo gbogbo èrò tó wà nínú church.
Look at the crowd in the church.
Ẹ wo extension apá ọ̀tún rẹ̀.
Look at the extension on Look at that.
Ẹ wo extension ìrọ̀rùn rẹ̀. Ọkùnrin mélòó ló wà láàrin wa?
How many men do we have in our midst?
Ẹni ọkùnrin ẹni tó kẹ́ hallelujah.
Men, rise up and shout hallelujah.
Àbẹ́ẹ̀rí àbẹ́ẹ̀rí ẹ̀rí báyọ̀ ọkùnrin pọ̀.
See, women are much.
Tó bá wá yá ní ẹ, ó ní kí màmá ẹ wá tọ́jú ọmọ l'Amẹ́ríkà, ṣé mi náà lè lọ tọ́jú ọmọ mi?
I also take care of the child.
We are in the end time and we need to join our hands together to pray for these children.
Ìgbé ayé ìkẹyìn la wà, a sì ní láti jọ fọwọ́sowọ́pọ̀ láti gbàdúrà fún ọmọ yìí.
Láìpẹ́ tí àkókò bá wà, máa sọ ìdí tó yẹ kẹ́ ẹ ṣe gbàdúrà fún ọmọ rẹ.
This time I will tell you reasons why you should pray for these children.
Yes, ẹ kàwé.
Nígbà náà ló dìde pẹ̀lú àwọn aya ọmọ rẹ̀ kí ó lè padà láti ilẹ̀ Móábù wá.
Ó wò pé kí ló tún kù.
She looked at what was left.
Àwa sórílẹ̀-èdè yìí láti gbádùn ni.
Came to this nation to enjoy.
Ṣùgbọ́n ìkorò ló wọ́n ní ìdílé àwọn.
Bitterness entered their family.
Wọ́n pa ọkọ márùn lọ́wọ́.
The husband was killed.
Wọ́n pa àwọn ọmọ márùn lọ́wọ́.
Children were killed.
Kí ló ń wá ń ṣe ní ilẹ̀ àjèjì?
What is she now doing in the land? Then she stood up.
Ó tún wá gbọ́ pé ìyàn tó wà ní ilẹ̀ wọn ti kú ńbẹ̀.
She also heard that the famine in the land was over.
Some of us, the problem we have is we cannot endure.
Ọ̀pọ̀lọpọ̀ wa, ìṣòro ta ní ni pé a ò ní sùúrù.
Any little challenge like this, we be looking for shortcut.
A bá ti rí ìdojúkọ kékeré bá máa wá ọ̀nà Àbújá.
Nàìjíríà bẹ́ẹ̀ sì máa bá ọ.
And Nigeria will still be good.
Ẹ ṣàmìṣẹ́ tí ní state ni.
Have you used
Orílẹ̀-èdè yìí máa gbà.
This nation will be good.
Kí lóbìnrin yẹn wá sọ pé àwọn ìyàwó àwọn ọmọ ẹ̀ méjì?
She called the wives of her children.
Wọ́n lẹ́yìn méjèèjì, ẹ wo bí mi ò lè bí ọmọ tó tún máa ṣọkọ fún yín náà.
Oh, you look here, I can't give birth.
Ẹ máa lọ lé bàbá yín.
Go back to your parents' house.
Yes.
Nítorí pé ó ti gbọ́ ní ilẹ̀ Móábù bí Olúwa ti bẹ àwọn ènìyàn rẹ̀ wò.
Ṣé ń gbọ́? Ó nínú ilẹ̀ Móábù yẹn gangan ni wọ́n ti ránṣẹ́ sí pé Ọlọ́run ti bẹ àwọn ará Bethlehem Juda, ìlú tó fi sílẹ̀, ó ti bọ̀ wá wo nǹkan tí ń rọ́ọ̀sì o.
Things are now going well for them and smoothly.
Yes.
Ní fífi oúnjẹ fún wọn. Ó sì jáde kúrò níbi tí ó gbé ti wà àti àwọn aya ọmọ rẹ̀ méjèèjì pẹ̀lú rẹ̀. Wọ́n sì mú ọ̀nà pọ̀n láti padà wá sí ilẹ̀ Júdà. Naomi sì wí fún àwọn aya ọmọ rẹ̀ méjèèjì pé, ẹ lọ, kí olúkálùkù padà sí ilé ìyá rẹ̀.
Torí àkókò wa, ẹ lọ ka verse 21. Ẹnìkan nínú àwọn ìyàwó yẹn wá ló wà bá lọ, ẹnìkejì ò bá lọ. Ta ló bá lọ?
Which one went with her?
Ẹ sọ̀rọ̀, ta ló bá lọ? Ìdí nìyẹn táwọn bàbá wa ń gbà máa ń sọ pé Rúùtù abọ́kọ kú.
That's why they call Ruth a
Ẹ̀yin Rúùtù tẹ wà bí, ẹ má bínú o.
Ruth in the house. Sorry.
Ló bá múra òun àti Rúùtù.
Herself and Ruth.
Bá ṣe ń wọ ìlú báyìí.
On getting to the city,
Let's visualize it in our own way now.
ẹ jẹ́ kí a wò ó ní ìgbàgbé tiwa báyìí.
Ó ti ránṣẹ́ sáwọn family ẹ̀.
She had sent message.
Ẹ̀wọ́n pàdé mi ní airport o.
Come and meet me at the I'm back from the overseas.
Mo ti dé láti abroad o. Wọ́n bá line up ní airport.
And they were all
Ó máa kẹ́rù, ó máa kẹ́rù bọ̀.
She will bring forth.
Ó ti gbé mọ́tò wá.
She's bringing Bought chocolates.
Ó ti ra chocolate bọ̀. Wọ́n rí pé báàgì ẹyọ kan lásán ló gbé dání.
They saw with just a single bag.
Kò tiẹ̀ tún rẹ́rù gbé lọ.
There was no luggage.
Wọ́n kò wá rí ọmọbìnrin kan pẹ̀lú ẹ̀.
And they saw just a single lady with her.
Ó ṣe rí wọn báyìí ló bá bú sẹ́kún.
On seeing them, she busted into tears.
Ẹ má gbàgbé, mo ń visualize ẹ̀ sí àkókò tí wà.
Don't forget, I am comparing to our
Ló bá rí àwọn èèyàn yẹn, ẹ̀kẹ́ wọn ti yọ bọ̀kúà bọ̀kúà.
They were all looking busty.
Wọn kọ́ yẹn sí Bíbélì o.
That was not written in the Bible.
Mo kàn fi analyze ni.
I'm only analyzing that.
Àwọn èèyàn ti jẹun yó.
But these people are well fed.
Sáwọn ará ìlú tó ń fi sílẹ̀ rẹ̀.
Are these the people she left?
Ló bá bú sí Wọ́n ní kí ló ń pa ń gbé?
Then she wept. I said, why are you crying?
Kí ló sọ?
Mo jáde lọ ní kíkún.
What did she say?
Naomi wípé òun jáde ní kíkún.
Olúwa sì tún mú mi padà bọ̀ wá ilé ní òfo.
Ṣé Ọlọ́run ló mú padà wálé lófo?
Did God brought her back?
Ẹ sọ̀rọ̀. Ọlọ́run la máa ń parọ́ náà.
We have After everything is spoiled, you say God and God did not send her.
Tó bá ti dàrú báyìí. Wọ́n ní ó yí Ọlọ́run. Ọlọ́run ò rán kó lọ ṣiṣẹ́ yẹn o. Torí pé báwọn èèyàn tó ń ṣe.
But because some people And when the work is
Iṣẹ́ bá wá dàrú, á ló yí Ọlọ́run. Bọ́lá ń ṣe jẹ́ pé ní irọ́ ni o. Ìṣe Ọlọ́run, Ọlọ́run kọ́.
It was no God.
Nígbà tí Naomi àti ọkọ ẹ̀ fẹ́ kúrò ní ìlú Bethlehem Judah, wọn ò béèrè lọ́wọ́ Ọlọ́run.
Naomi and the husband were to leave Bethlehem, they didn't ask the Lord.
Padà délé, ó ní Ọlọ́run ló jẹ́ kó wá lọ́wọ́ òfo.
And when she got back
Mo fẹ́ sọ.
Ọdún ọdún ìlú ọwọ́ fífi have entered this year with free.
Àwọn wo ló máa ṣàmì lókè?
Once I say
Wọ́n ní 2018 pẹ̀lú ọwọ́.
2018 with free hand.
Ó ní jáde lọ́wọ́ òfo.
Go out empty handed.
Ṣàmì. Ẹ jókòó.
Please be seated.
Ó wá sọ gbólóhùn kan, kí ló sọ?
Èé ti ṣe tí ẹ̀yin fi pè mí ní Naomi?
Èé a ti ṣe tẹ́ fi ń pè mí ní Naomi?
Nígbà tí Olúwa ti jẹ́rìí tì mí.
Olúwa ti jẹ́rìí sí òun pé.
Olódùmarè sì ti pọ́n mi lójú.
Sọ́nà olókun lójú.
Was it God that afflicted her?
Wọ́n máa ń parọ́ mọ́ Ọlọ́run gan.
With so much land.
Ó ní Ọlọ́run pọ́n òun lójú.
Said God afflicted her.
When you move away from your area of location, area of allocation, o bá kúrò níbi tí wọ́n ti ṣètò fún ọjọ́. Location will find it difficult to locate you.
Agbègbè tí wọ́n ṣètò fún gangan, ó máa ṣòro fún ọ láti lè ṣe
Area of your safety.
Tó bá kúrò níbi ààbò rẹ,
it is possible for the enemy to attack you.
Ó ṣeé ṣe fún ọ̀tá láti dojú
kọ. Wọ́n ní Olúwa ti pọ́n òun
And she said, the Lord has afflicted her.
Lórí àwọn ọmọ rẹ.
Over your children.
Tọ́dún máa fi parí.
Throughout this year.
Ayé ò ní fọmọ pọ́n ọ lójú.
The Lord will not afflict
Ayé ò ní fọmọ pọ́n ọ lójú.
You shall not be afflicted with your children.
Ẹgbẹ́ ọkà bí ẹ̀sìn ká lọ gbàdúrà.
You go eat and let's pray.
Wá àti Rúùtù ará Móábù, aya ọmọ rẹ̀ pẹ̀lú, ẹni tí ó ti ilẹ̀ Móábù wá, wọ́n sì wá sí Bẹ́tílẹ́hẹ́mù ní 22.
Verse kílẹ̀ ń kà yẹn? 22, 22. Ẹ ti fún nǹkan kan. Ẹ padà. Ẹ bá mi ka verse 21 yẹn.
Mo jáde lọ ní kíkún. Olúwa sì tún mú mi padà bọ̀ wálé ní òfo. Èé ti ṣe tí ẹ̀yin pè mí náà?
Gbogbo agbára sọnidòfo lórí àwọn ọmọ rẹ.
Every power that empty,
Ó yá kó lánà sọ̀rọ̀.
Catch fire.
Àdúrà tí mo gbà yẹn ò lè.
You don't understand that prayer.
Ọmọ lọ school for 4 years.
A child that has been going to school for 4 years, After graduating from the university, Mommy, I'm sorry.
Lẹ́yìn tó jáde láti yunifásitì. Mummy, má bínú sí mi o. Mo try o.
I have tried,
Ṣùgbọ́n mi ò rí result mi wálé.
But I didn't come with my Sorry, That's the power.
Ẹ má bínú sí mi o. Agbára sọnidòfo nìyẹn. Mo kéde, mo pàṣẹ.
I declare an Power that Upon your children.
Agbára sọnidòfo. lórí àwọn ọmọ rẹ. Ó yá kó lànà sọ̀rọ̀.
Fire.
Ẹ jókòó, ẹ má ka ọ̀rọ̀ lórí ẹ má torí àkókò wa.
Don't do it because of our
Ẹ jẹ́ ń sọ ìdí díẹ̀ tó yẹ kó fi gbàdúrà fún àwọn ọmọ rẹ̀.
The few reasons why you need to pray for these children.
Àkọ́kọ́ ni pé o nílò láti máa fi àdúrà ran àwọn ọmọ yìí lọ́wọ́ kí wọ́n lè fi ìjọba Ọlọ́run ṣèrè jẹ.
The first thing is that You need to help them in prayer so they can make the kingdom of God.
Ìwọ òbí, o ti mọ Ọlọ́run.
You as the parent, you already know God.
Catch them young as well and be praying for them and show them the way of the Lord.
Tèmú wọn láti ìgbà èwe kí o sì fi ọ̀nà Ọlọ́run hàn.
Ohun kejì ni pé tó bá ti ń gbàdúrà fún àwọn ọmọ rẹ, àwọn ló máa ṣe olùtọ́jú ọjọ́ ọ̀la rẹ.
The second thing is that when you pray for your children, Be the one to take care of your future.
Àwọn ló máa jẹ́ olùtọ́jú ọjọ́ ọ̀la rẹ.
Be the one to take care of you in the future.
Ẹ lọ wo àwọn tó máa ń rí ní bus stop yẹn tó máa tẹ ọ̀pá.
Go and see those people.
Ìyá tí wọ́n ti wà lórí ẹ̀.
The women with grey hair.
Ọmọ mi ò dẹ̀ ṣàánú mi.
My child, why not?
Ọmọ mi fún 10 naira.
Please give me 10 naira.
Èyí jẹ́ o.
I will eat.
Èyí mu pure water.
I will drink water.
Ẹ lọ wádìí dáadáa.
One,
Wọn ò tọ́jú àwọn ọmọ wọn.
Did not take care.
Bẹ́ẹ̀ ni wọn ò fi àdúrà ran àwọn ọmọ wọn.
Did not assist those children in prayers.
Ṣé ìyá tó bí ọmọ mẹ́fà tó ti pa márùn jẹ nínú wọn?
Now you get birth to six children and have kids.
Ọmọ náà ní òfẹ́ rí mummy mi sẹ́.
Some children say, I don't want to see I don't want to see her.
you. Òfẹ́ rí. Ọmọ tó bá gbàdúrà fún lónìí, òun ló máa ṣe olùtọ́jú rẹ ní ọjọ́ ọ̀la.
A child you pray for Will be the one to take care of you in the future.
Ìdí ni pé ọmọ tó bá gbàdúrà fún lónìí, òun ló máa fún ọ ní ìsinmi ní ọjọ́ ọ̀la.
It means the child you pray Will be the one to give you rest in the future.
Gbàdúrà fún ọmọ yẹn.
As you pray for these children,
Ṣe é ṣe kí òkùnkùn ó nípa lórí wọn.
It's impossible for darkness to make effort over them.
Sìn wọ́n láti junction kan dé junction kan.
You follow them in prayer from one junction to another.
Torí a bí àwọn ọmọ yẹn láti rin ìrìn àjò ni.
Because those children are going to embark on a journey.
Wọ́n lè ṣe rìnrìn àjò nínú ayé.
And as they are journeying in the world,
Sàtánì ń dúró dè wọ́n ní àwọn ibùsọ̀ kan.
The devil is waiting for them at certain designated But if you as a parent you are
Ṣùgbọ́n tí ìwọ òbí bá ti dúró rẹ, tó bẹ̀rẹ̀ sí gbàdúrà fún àwọn ọmọ Ogun ayé ò lè borí wọn.
begin to pray for these Children, Battle of the world cannot overcome them.
Children, are you here?
Ẹ̀yin ọmọ, ṣé ẹ wà níbí?
If your parents pray for you in the house, shout hallelujah.
Gbàdúrà fún ọ, hallelujah.
Okay. Children, if your parents did not pray for you, they don't normally pray for you, stand up and shout hallelujah. Ó ti ẹ̀dá dá àrí àwọn tó pọ̀.
They are not much.
Okay, let me now do a test for you.
Ẹ jẹ́ kí n ṣe.
It's your father that used to pray for you. Stand up and shout hallelujah. Very few. If it is your mother that used to pray for you, stand up and shout hallelujah.
Hallelujah.
Wow. Let's appreciate our mothers. Clap for them, clap for them, clap for them.
Clap for them. Òbí wa, màmá wa.
Ẹ̀yin ọkùnrin, ṣé ẹ ráyè wa báyìí?
Men, can you see us?
But okay, let me ask you. If it is your father that used to pay your school fees, stand up and shout hallelujah. Àti balance equation.
Balance the equation.
Mo fẹ́ ká lọ gbàdúrà.
I want us to pray.
Ọlọ́run, ṣe fún àwọn ọmọ ológo tó fún mi.
Lord, I thank you for the glorious children you
Ọlọ́run, ṣe torí báwọn ọmọ ìjọ máa rí ògo wọn lò láyé.
I thank you because these children will make use of their glory in life.
Mo ti rí àwọn mẹ́rin tó fẹ́ gbàdúrà.
I see four people are ready to pray.
Mo ti rí àwọn 10.
I see 10.
Mo ti rí àwọn 40.
I see 40.
Àwọn tí ń dìde. Ẹgbẹ́ ọwọ́ méjèèjì sókè.
Lift up your two
Láti orúkọ Jésù náà kan tó.
In the name of Jesus.
Ní bàbá mi o.
Father,
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you
fún àwọn ọmọ ológo tó fún mi.
Glorious children you give to me.
Mo dúpẹ́ àwọn ọmọ yìí máa rí ògo lò láyé.
Jesus will make use of
Ó yá, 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 gbàdúrà. Bàbá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Thank you Glorious children you give to me.
fún àwọn ọmọ ológo tó fún mi. Bẹ́ẹ̀ni.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Amen.
Amen.
Ẹ̀yin kò gbàdúrà yẹn dáadáa.
Some of you are not praying.
Bóyá ọmọ yẹn ò tí ì múnú ẹ dùn sí.
Maybe that child is not making you happy for now.
Ó máa múnú ẹ dùn.
Child will make you happy.
Ó sì máa múnú ẹ dùn.
That child will still make you happy.
Mo fẹ́ àwọn pásítọ̀ mẹ́ta.
I want three pastors.
Pastors mẹ́ta.
Three pastors.
Ẹ bá mi pín àwọn orúkọ tí àwọn èèyàn fi ṣọwọ́ rẹ̀.
We share these names.
Tí a bá ti ń gbàdúrà fáwọn ọmọ yín, ẹ máa lọ ilé náà sókè.
If you are praying for your children, you leave this one first.
Ẹjọ́ wọn ẹ má bínú wa. Ẹ mú fọ́tò àwọn ọmọ yín náà fún mi. Ẹ mú fọ́tò àwọn ọmọ yín dání lọ.
You can hold
Ẹ bá mi ṣí àwọn orúkọ yẹn fúnra yín.
Share the names.
Tí a bá ti ń gbàdúrà fáwọn ọmọ yín, ẹ máa gbàdúrà fún àwọn èèyàn.
When you pray for these ones too.
Orúkọ táwọn èèyàn fi ṣọwọ́ láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni.
Name sent
Àwọn òsì bọ̀, àwọn fẹ́ kó pè fáwọn ọmọ wọn.
Here, but I want your children to be prayed for.
Máa fún àdúrà yẹn mà.
You're going to pray once again.
Wàá gbé ọwọ́ ọ̀tún sókè.
Lift up your right Say, my father.
Wàá ní bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you
fún àwọn ọmọ ológo tó fún mi.
The glorious children you give to me.
Àwọn ọmọ máa rí ògo lò láyé.
Because I'm going to make you
Ó yá, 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 gbàdúrà.
Jesus.
Bàbá mi o.
Father, I thank you Glorious children you give to me.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. fún àwọn ọmọ ológo tó fún mi. Àwọn ọmọ máa rí ògo lò láyé.
I'm going to make you
Olúwa ṣe. Father, I thank you.
Olúwa ṣé.
For these glorious children that you given unto me.
Fún mi.
Children begin to thank God.
Ẹ̀yin ọmọ bẹ̀rẹ̀ sí.
Father, I thank you.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́.
For making me to be a glorious child.
Ẹ mú mi jẹ́ ọmọ ológo.
Ọlọ́run ṣe.
Lord, I thank Glorious children you give me.
Fún àwọn ọmọ ológo tó fún mi. Àwọn ọmọ máa rí ògo lò láyé.
These children you make it a glory in life.
Àtàrí ló sàǹdà ní bàbá.
He chose the
Ó yẹ kó ló ló ṣe tó ní sàǹdà ní bàbá.
Ó lóko yàrá.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tá a bá wo ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí.
If you check the word of God we read,
Ẹ rí i pé ikú àwọn ọmọ yẹn gan ọwọ́ bàbá wọn ló ti wá.
you will see that the death of these children came from their father.
Torí òun ló kó wọn lọ ilẹ̀ àjèjì.
Because he was the one who took them to the strange land.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ láti gbé tó jẹ́ ẹ̀ṣẹ̀.
There are so many steps we took
Fún ìgbé ayé àwọn ọmọ yẹn lọ́mọ.
And it's tormenting the life of Jesus.
Jésù náà kan tó. Wà ní bàbá mi o.
My Father.
Ẹ̀ṣẹ̀ tí mo tọwọ́ bọ̀.
That sin I dip my hands Is tormenting the lives of Forgive me, Lord.
Tí mo rí àwọn ọmọ mi lẹ́nu. Olúwa fàánú dáríjì. Olúwa wọ́wọ́ sọ́dọ̀ ọ̀rọ̀. Bàbá mi o.
My Father.
Ẹ̀ṣẹ̀ tí mo tọwọ́ bọ̀.
Sin I dip my hands Is tormenting my life.
Tó yọ ayé mi lẹ́nu. Tó yọ ayé àwọn ọmọ mi lẹ́nu.
My children.
Olúwa dáríjì.
Forgive me, Lord.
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 Olúwa dáríjì. Open your mouth and pray.
Lanu kí ẹ jí.
Children, begin to confess your sins.
Bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Children, begin to confess your sins as well.
Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín pẹ̀lú.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Àdúrà.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Múra láti gbàdúrà dáadáa báyìí.
Get ready to pray now.
Ẹ̀yin òbí, ẹni títí tí màá fi fi idà lélẹ̀.
Parents, you will say till I die.
Ìtumọ̀ títí tí màá fi fi idà lélẹ̀ ni pé títí tí màá fi kú.
It means till I give up the ghost.
Ìṣòro o.
Not now.
O ò lè bá wọn kúkú òjijì o.
You will not die suddenly.
Wà á ní títí tí màá fi fi idà lélẹ̀.
Till I die.
Mo kọ̀ láti ṣọ̀fọ̀ lórí ọmọ.
I refuse to suffer over my children.
Àti wọ́n bá ní ká béèrè lọ́wọ́ Naomi bó ṣe kù.
Ask us to ask Naomi how painful it was.
Ó sọ ọkọ nù.
She lost the And she lost.
Ó sì sọ àwọn ọmọ nù. Olúwa, títí tí màá fi fi idà lélẹ̀.
Till I die.
Má jẹ́ kí n ṣọ̀fọ̀ lórí àwọn ọmọ tó fún mi.
Over my children.
Gbogbo ìyẹn sáré àdúrà. Bàbá mi o. Olúwa, títí tí màá fi fi idà lélẹ̀.
I die.
Olúwa, má jẹ́ kí n ṣọ̀fọ̀.
Ó lẹ́ mímọ́.
Lórí àwọn ọmọ tó fún mi.
Títí tí màá Till I die.
fi fi idà lélẹ̀. Ọlọ́run, má jẹ́ n ṣọ̀fọ̀.
Ó lẹ́ mímọ́.
Lórí àwọn ọmọ tó fún mi.
My children.
Má jẹ́ n ṣọ̀fọ̀.
Ó lẹ́ mímọ́.
Má jẹ́ n ṣọ̀fọ̀. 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 Òyà ìwé gbàdúrà.
Yes, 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 pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ sọ pé ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
Say you children that came out of my loins.
Táwọn ọkùnrin máa sọ nìyẹn.
That is what the men will say.
Orí ọmọ òkè ń ti inú ọkùnrin jáde, ara ní first level.
Men don't have a
Báyìí obìnrin á ní ẹ̀yin ọmọ tó ti inú mi jáde.
The women will say children that came out of my Hear the word of the Lord.
Olúwa. Ẹ ò ní bà mí nínú jẹ́.
You will not make me bitter.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ní bà Ọlọ́run nínú jẹ́.
And you will not cause me.
Olúwa gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa. Ẹ̀yin ọmọ tó fi ara mi jáde.
Come out of my mouth.
Ẹ̀ ní bà mí nínú jẹ́. Ẹ̀ ní bà Ọlọ́run nínú jẹ́. Ẹ ò ní bà mí nínú jẹ́.
You will not You will not
Oh my God. Oh my God. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ ò ní bà mí nínú jẹ́.
You will not grieve me.
Ẹ ò ní bà Ọlọ́run nínú jẹ́.
You will not grieve God.
Wọ́n àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Làwọn bẹ̀rẹ̀ sí ní dá orúkọ yẹn.
You begin to mention their names.
Lágbájá ọmọ mi.
You, my child.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of God.
Olúwa ọmọ mi.
You, my child.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word.
Ò ní bà mí nínú jẹ́.
You will not You will not
Bẹ́ẹ̀ ni ò ní bà Ọlọ́run nínú jẹ́. Olúwa gbàdúrà.
Jesus.
Makata bó so torí àlà. Màá yẹ torí mo ṣe
Tete balaba.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Yes, yes.
Ẹ̀yin ọmọ tó ti máa dá orúkọ àwọn ọmọ yẹn.
You children that came out of my Begin to mention their names.
Ẹ ní bà mí nínú jẹ́.
You will not make me bitter.
Ẹ ò ní bà Ọlọ́run nínú jẹ́.
You will not make God bitter.
Kàtàrí bó so torí àlà. Àtàkùn bó so torí àlà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. My children.
Ẹ̀yin ọmọ.
Hear the word of the Lord.
Bẹ́ẹ̀rẹ̀ Olúwa.
You will not make me to sorrow.
Ẹ ò ní bà mí nínú.
You will not make God to
Ẹ
sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni o, Bẹ́ẹ̀ni o, Ta ló fojú ta àlàáfíà àwọn ọmọ mi?
Yes. Yes. Who is tormenting the health of my people?
Ta ló fojú ta ìgbéyàwó àwọn Olúwa Lord.
Who is tormenting the marriage of my people? Tó fogun lọ. Bẹ́ẹ̀ni wọ́n ti ń tó fogun lọ. Tó fogun lọ. Tó fogun lọ. Tó fogun lọ. Tó fogun lọ.
Ta ló fojú ta iṣẹ́ ọmọ mi?
The business of my people.
Ọlọ́run jẹ́ fogun lọ.
Almighty.
Ọlọ́run jẹ́ fogun lọ.
Ti ń gorí battle.
Olùgbàlà jẹ́ fogun lọ.
Let him go battle.
Ọlọ́run jẹ́ fogun lọ.
Let him go battle.
Olùgbàlà jẹ́ fogun lọ.
Let him go battle.
Jẹ́ fogun lọ. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wà wá ní Olúwa.
You say, Lord,
Ẹ sọ̀rọ̀. Má gbà fún ọ̀tá.
Don't allow the enemies
Láti sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
to make my children my enemies.
Bóyá yóò tí ì rí.
Maybe you've not seen it before.
Èmi ti rí ọmọ tó fi màmá ẹ̀ sílẹ̀.
I have seen a child that left his mother
Tó bá lọ ń ṣe oore fún àbúrò màmá ẹ̀.
and went to help the mother's sister.
Ọlọ́run. Nígbà tí màmá yẹn gbé case yẹn wá bí.
The mother brought the case here.
Ó nígbà tí ó yẹ kóun lọ bá ọmọ ohun tó ju ọmọ l'Amẹ́ríkà.
She ought to travel to America.
Ó wá pé àbúrò màmá ẹ̀.
And she called the mother's sister.
Ọmọ fúnra rẹ̀ ló pé ẹ̀ àǹtí mi.
Say, my auntie,
Ẹ̀yin ni mo fẹ́ kí wọ́n bá mi tọ́jú ọmọ.
I want you to come and take And she left the mother.
Ó fi màmá ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí àdúrà dùn, màmá yà ti lọ sí ìlú Amẹ́ríkà sí bí ẹ̀mọ́ rẹ̀.
And when prayer answered, The woman would have gone to America further.
Torí pé àwa discover pé obìnrin yẹn ń lo nǹkan fọmọbìnrin yẹn.
Because we discovered the woman was manipulating
Fi ìyá tó rù síbí fún oṣù 9 sílẹ̀.
In a childhood, the woman who carried that for 9
Ó wá jẹ́ àbúrò màmá ẹ̀ ló wá kàn.
Now go and look for the mother sister.
Tó bá ń pín ẹran
They are sharing meat
fún àwọn ọmọ, ta ló máa kọ́kọ́ gbà?
For the children. Who used to take first?
First born ni.
Is the first born.
Ògo tó yẹ káwọn ọmọ yìí ṣe fún yín.
That glory your children ought to give to
Wọn ò ní ṣe fún àjèjì wọn.
They will not render the glory to a
Sọ́gbẹ́ Olúwa.
Say, Lord,
Má gbà fún ọ̀tá.
Do not allow the enemies
Láti sọ àwọn ọmọ mi bí ọ̀tá mi.
To make my children.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
You are not praying.
Ríkà kàmbá rọ́fò tó yà ó ṣàǹgó. Olúwa má gbà fún láti sọ àwọn ọmọ mi bí ọ̀tá mi.
Do not allow the enemies My enemy, má gbà fún àwọn
Do not allow the enemy láti sọ àwọn ọmọ mi bí ọ̀tá mi.
For my children to my enemies. Jésù Olúwa wa. In Jesus' name we pray.
Sọ pé alágbára wo ló fẹ́ kí n ṣàṣedànù lórí ọmọ?
Who is that powerful one that wants me to waste effort on my children?
Áńgẹ́lì ológun o.
Angels of war. Strike him down.
Ẹni tó bá fi kú pa ọmọ èèyàn lójijì, ó fẹ́ kí èèyàn ṣàṣedànù.
Anyone that kills someone suddenly wants the person to waste effort.
Ẹni tó fi àìsàn kọlu ọmọ èèyàn.
A fellow that struck your child with sickness.
Ó fẹ́ kí èèyàn ṣàṣedànù.
Wants that fellow to labor in vain.
Ọmọ ẹ̀yà áńgẹ́lì ológun ẹ̀lú bọ́lọ̀ ẹ̀lú bọ́lọ̀ ẹ̀lú bọ́lọ̀. Sọ pé alágbára òkùnkùn ló.
Who is that powerful one
Ó fẹ́ kí n ṣe àṣedànù
that wants me to waste Upon my children?
lórí àwọn ọmọ mi? Ẹ̀yà áńgẹ́lì ológun o.
Angels of the Lord.
Ẹ̀lú bọ́lọ̀. Ọlọ́lọ́lọ́ sọ́dọ̀ àdúrà.
Jesus.
Ó dọ̀ pé bàbá mi o. Alágbára òkùnkùn ló.
That powerful of darkness.
Ló fẹ́ kí n ṣe àṣedànù lórí àwọn ọmọ mi.
Wants me to waste
Ẹ̀yà áńgẹ́lì ológun o.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ratata bóso kóríà. Orí ẹ̀rọ sọ̀rọ̀
Yes, yes, yes.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹgbà ẹyọkan tó kù nínú àdúrà ìdàtọ̀ yìí.
Take this last prayer in that prayer judgment.
Tí alágbára òkùnkùn ilé bàbá mi.
Powerful one of darkness of my father.
Alágbára òkùnkùn ilé ìyá mi.
Powerful one of darkness of my mother's house.
Tó sọ pé torí pé àwọn ọmọ tòun ò dáa.
That says because his or her children are not elevated.
Pé àwọn ọmọ tèmi náà ò ní ga láyé.
That my children will not be elevated in life.
Wà ní ẹ̀yìn áńgẹ́lì ológun o.
Say, angels of war.
Iṣẹ́ dé.
It is time to war.
Ibola, ibola,
Beat him down.
Àdúrà wo mo ní ká gbà ẹ sọ? Yes. Yes. Ẹ̀hẹ́. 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 Bíbélì. Amen. Amen. Ẹ ti pass. You have passed. Mo fẹ́ kẹ́ ẹ sọ gbólóhùn yẹn, ẹ̀yin áńgẹ́lì ológun iṣẹ́ dé.
Angels of war, it's time to war.
Ẹ lù bọ̀lọ̀.
Beat him now.
Sọ pé alágbára òkùnkùn ilé bàbá mi.
Powerful one of darkness
Àti ilé ìyá mi.
And my mother's house.
Wọ́n ní pé torí àwọn ọmọ òun ò ṣe rere.
That says because his or her children did not prosper.
Pé àwọn ọmọ tèmi náà ò ní ṣe rere láyé.
My children will not prosper.
Ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of war.
Iṣẹ́ dé.
To war.
Ẹ̀lú bọ̀lọ̀.
Jesus.
Wàrí pátá bó ṣe kóyàbà.
Yes. Yes.
Alibọ́lá. Iṣẹ́ dé.
It's time to work.
Alibọ́lá.
Put him down.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wàá gbàdúrà mẹ́ta fún ọmọ rẹ̀ sè.
We pray these three prayers.
Sọ́tẹ̀ ẹ̀yin ọmọ mi o.
Say you my children.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Mo fa orúkọ yín yọ.
I withdraw your name
Kúrò nínú ìwé àwọn èèyàn lásán.
from the
Ó yá gbàdúrà. Bàbá mi o.
Father.
Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Mo fa orúkọ yín yọ.
Withdraw your name.
Kúrò nínú àwọn
Ìwé èèyàn lásán. Common people.
I remove your name from the register of born for nothing people.
Orúkọ yín yọ. Kúrò nínú ìwé àwọn èèyàn.
I remove your name from the register of born for nothing people.
Ó yọ orúkọ yín nínú ìwé àwọn èèyàn.
I remove your name. I remove your name. I remove your name. I remove your name. In Jesus' mighty name.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Say my children.
Ẹ̀yin ọmọ mi o.
Remove your name from the register of untimely death.
Ó yọ orúkọ yín kúrò nínú ìwé ikú àìtọ́jọ́.
Ẹ gbàdúrà yìí dáadáa.
Pray it very well.
Wọ́n dárúkọ àwọn ọmọ ẹlẹ́yìn kọ̀ọ̀kan.
Begin to mention their names Children, hear the word of the Lord.
Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Fa orúkọ yín lọ.
I will remove your name The register of untimely
Kúrò nínú ìwé ikú òjijì. Gbogbo yẹn sọ́dọ̀ àdúrà.
Yes, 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 go.
Mo fa orúkọ yín yọ.
I remove your name. Kúrò nínú ìwé ikú òjijì. From the register of every sábàbà. That will not pray very well.
Ó ní fojú sunkún ọmọ yẹn.
You will not reap what Go very well.
Dáadáa. Ó ní fojú sunkún ẹ̀.
You will not reap what You will reap it.
Ó máa jẹun ọmọ yẹn. Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa. In Jesus' name we pray.
Ṣé mẹ́ta yẹn ti tó? Ó kẹrẹ kan, ẹ sọ fún Ọlọ́run.
Tell God.
Olúwa, títí ọdún yìí máa fi parí.
But throughout this year,
Má jẹ́ kó rí àwọn ọmọ mi gbàbọ̀dẹ̀ àìsàn tí ò gbóògùn.
Do not let the head of my children be
Ó yá, sọ fún àdúrà.
Jesus.
Bàbá mi o. Títí ọdún yìí máa fi parí.
Throughout this year,
Má jẹ́ kó rí àwọn ọmọ mi ó gbàbọ̀dẹ̀.
My children not be bereaved.
Àìsàn tí ò gbóògùn.
An incurable disease. Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes. Do not let my children be bewitched with an incurable disease. In the name of Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Kí ló kúrò lórí àwọn ọmọ yẹn lọ sí ọ̀dọ̀ tiẹ̀?
Why leave those children to you?
Kí ló fẹ́ kọ́lọ́run ó dá sí lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn?
Do you want God to attend to
Wà lórí Jésù ní ìgbà méje.
Call on Jesus seven times.
Olúwa, ọ̀rọ̀ ẹ̀kọ́ ọmọ mi.
Say, Lord, I pertaining to my child's education.
Kò ṣe dáadáa.
Of which is not performing Intervene by your mercy.
Fàánú dá sí. Ìgbéyàwó àwọn ọmọ mi.
This my children's marriage.
Tí ò ṣe déédéé.
It is not ready.
Fàánú dá sí.
Intervene by mercy. You begin to talk to myself.
Kí ló fẹ́ kọ́lọ́run ṣe ní ayé àwọn ọmọ Orúkọ Jésù méje.
Want God to do Name of Jesus.
Ó yá, gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù,
Orúkọ Jésù.
Jesus.
Olúwa, fàánú dá sí.
Ìgbàgbọ́
Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi fún àmójútó. Olúwa, fàánú dá sí. Fún àwọn ọmọ mi ní ọpọlọ pípé.
My children sound
Wisdom, knowledge and understanding.
Pé ìmọ̀ àti òye.
Fall upon my children.
Bí àwọn ọmọ mi.
In their homes.
Sílé wọn.
In their marriages.
Nínú ìgbéyàwó.
Let them prosper.
Ẹ jẹ́ kí wọ́n ṣe rere.
Give my daughter
Àwọn ọmọ mi lọ́kùnrin.
a good husband.
Fún ní ọkọ rere.
Give my son a good wife.
Fún ọmọ mi lọ́kùnrin. Aya rere.
Give my children good job.
Fún ọmọ mi. Iṣẹ́ rere.
Good employment.
Iṣẹ́ tó bá.
Give them good employment.
Iṣẹ́ tó dáa.
Admission to university.
Ilé ìwé lọ sí ẹ̀kọ́ lọ sí ilé ìwé.
Help to settle down.
Ó yá yọjú wọn.
But the Lord will give them their permit.
Ọlọ́run yóò fún wọn ní ìwé ìgbélú wọn.
The Lord will give them visas.
Ọlọ́run yóò fún wọn ní ìwé láti rìn lórí.
Olúwa, fàánú dá sí.
Lord, intervene by mercy.
Ó ti yẹ kọ́ ọmọ mi ó bímọ nínú ọkọ.
My child ought to do.
Olúwa, fàánú dá sí.
Lord, intervene.
Ó ti yẹ kọ́mi náà lọ bá ọmọ yẹn tọ́jú ọmọ.
I want to go and take Lord, intervene by mercy.
Ọlọ́run, fàánú dá sí. Ó yẹ kọ́mọ mi ó ti ríṣẹ́.
My child must.
Olúwa, fàánú dá sí.
Intervene by mercy.
Kí ló fẹ́ kọ́lọ́run lè ṣe?
Pray, pray that to God.
Sọ fún un.
Tell it to God.
Ó ṣe Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Sórí pé o ti fi ìtara gbàdúrà fún mi.
You see, you have prayed serious for your children. It's not for you now.
Àdúrà tí mo ń gbọ́ látàárọ̀ fún èyí òbí ni pé Olúwa, má jẹ́ kó oúnjẹ ló di èèwọ̀ fún mi.
This is the prayer beyond for you parents. Lord, do not let the fruit of Become a taboo for me.
Ọlọ́run má jẹ́ kó jẹ ọmọ di èèwọ̀ lọ́nà mi.
Lord, let the food of Lord become a taboo for me.
Ní obìnrin 150.
I want 150 women.
Ẹ pariwo.
To shout.
Tí àwọn ọkùnrin náà bá wà níbẹ̀.
If the men are here.
Olúwa. Má jẹ́ kí oúnjẹ ọmọ di èèwọ̀ lẹ́nu mi.
Food of Lord
Ó yá fún gbàdúrà. Bàbá mi o. Olúwa.
Lord.
Má jẹ́ kí oúnjẹ ọmọ di èèwọ̀ lẹ́nu mi.
Food of Lord become a taboo.
Di èèwọ̀.
Bọ́lá tí mo Bọ́lá tí mo Bọ́lá tí mo Bọ́lá tí mo Bọ́lá tí mo
Má jẹ́ kó di èèwọ̀. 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 Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Olúwa. Láyé kan tí mo wá yìí.
This single Food of the Lord.
Oúnjẹ ọmọ. Tó di èèwọ̀.
Especially a taboo.
Oúnjẹ ọmọ.
Food of the Lord.
Tó di èèwọ̀.
Especially I've labored.
Èmi ni mo ṣiṣẹ́ ọmọ. Olúwa jẹ́ bí ó tó ń jẹ ọmọ.
Waste These children.
Àwọn ọmọ yìí. Ní èrè ọjọ́ alẹ́ mi.
They must that my wage To allow the enemy.
Fún ọ̀tá. Láti ṣe èrè ọjọ́ alẹ́ lọ́wọ́ mi.
Take my old.
Olúwa fún fún ọ̀tá.
To allow the enemy.
Láti gba èrè ọjọ́ alẹ́ lọ́wọ́ mi.
Old age profits.
Ó ṣe Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Bring out your anointing oil now.
Ẹnu òróró yín sókè báyìí.
And look for your children wherever they are, stand with them, or you call them to yourself.
Kí ẹ wá àwọn ọmọ yín tàbí kí ẹ pè wọ́n tí wáyé.
A máa pe ẹ̀jẹ̀ Jésù sínú òróró yẹn 41 times.
We are going to call the blood of Jesus into that oil Ìgbà 41.
Are you ready?
Ǹjẹ́ ẹ ṣe tán?
Ó ti yẹ kí àwọn ọmọ yẹn wà níbi tó bá wà.
Your children ought to be with you now.
Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ẹ̀ ń gbàdúrà sáwọn orúkọ yẹn.
Ministers of God,
Ẹ máa bá wa fún òróró anoint àwọn orúkọ yẹn.
To anoint those names.
Ẹ ṣe.
Thank you.
Gbogbo àwọn orúkọ táwọn èèyàn fi ṣọwọ́ yẹn.
Those names that the people we will announce the names.
Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Yes.
Ìwọ ọmọ tó bá jẹ́ pé wọ́n fúnra ara ẹni.
If you
Ìwọ àtàṣe mọ́ màmá kan tí ní màmá nìyẹn.
Attach yourself to a mother. That's your Attach yourself to your mother.
Attach ara ẹ mọ́ bàbá kan. Are you ready now?
Ṣe ṣe tán báyìí.
Ẹ máa pariwo.
You will shout.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
41 times.
Nígbà In that hall.
Sínú òróró rẹ̀. Màá dẹ̀ fi àṣẹ lé.
And I will
Wọ́n tún lọ. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ sọ̀rọ̀ sókè. Ẹ̀jẹ̀ Jésù. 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 Sọ̀rọ̀ sókè. Ẹ̀jẹ̀ Jésù. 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 Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord lives and his spirit lives,
Mo rán agbára Ọlọ́run jáde.
I release the power of God into this oil.
Sínú àwọn òróró yìí. Agbára má dáríjì.
Power that cannot be challenged.
Agbára má ṣe é níbi.
Power of torment not.
Agbára má ta lọ́fà.
Power of no fire.
Bí àwọn ẹ̀ bá gòkè.
If your enemy
Ó yá wọnú òróró yìí lọ.
That is all.
Ó ní wọ́n ṣẹ́gun rẹ̀.
He said they overcame by the blood of the Lamb The words of their testimonies.
Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Àti nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Agbára tó ń ṣẹ́gun ikú.
Power that overcome Power that overcome sickness.
Agbára tó ń ṣẹ́gun àìsàn. Agbára tó ń ṣẹ́gun ọ̀tá.
Power that overcome the enemy.
Agbára tó ń ṣẹ́gun àlákàlà.
Power that overcome
Ó yá wọnú òróró yìí lọ.
Into this oil.
Ó ní bí èmi bá rí ẹ̀jẹ̀ náà, èmi yóò ré kọjá.
And I see the blood. I will pass over.
Àmì ìré kọjá.
Mark of Passover.
Tí wọ́n fi rí ọ sá.
That death will see you and flee.
Rí àwọn ọmọ rẹ sá.
Death will see your children.
Ó yá wọnú òróró yìí lọ.
Enter into this hall.
Wọ́n múra, má fi àmì rẹ falẹ̀.
Don't let your Lucifer.
Òróró gba iná. Gba iná.
Lucifer.
Gba iná.
Lucifer.
Iná.
Lucifer.
Gbaná.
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 Lucifer.
Iná. Gbaná. Iná. Ó yá, gba iná. Agbára Ọlọ́run tá a pè sínú òróró yìí.
The power of God called into this oil.
Yóò ṣiṣẹ́ ìyanu lórí ọmọ rẹ.
I work wonder upon your
Yóò ṣiṣẹ́ ìyanu lórí wọn pàápàá.
Work wonder upon your life.
Bí òróró yìí ti kún àwọn ọmọ yìí lórí.
As this oil touches their head,
Àti bí a ti ń fi sí orúkọ àwọn ọmọ yìí.
and as we anoint the names of these children,
Bí a ti ń fi sí àwòrán àwọn ọmọ yìí.
as we anoint the pictures of these children,
Kò ní jà àwọn ọmọ wa yìí.
No storm will befall these
Bí òróró yẹn ti ń kàn wọ́n lórí.
As the oil touches their head, Sound brain,
Ọpọlọ pípé. Ọgbọ́n. Ìmọ̀ àti òye.
Knowledge and
Ó yẹ kó wọnú ayé wọn lọ.
Into their lives.
Bí òróró yẹn ti ń kàn wọ́n lórí.
As the oil touches their head, Power of prosperity, Power of
Agbára ìṣerere. Agbára ìsọdúnlá. Ó yẹ kó wọnú òróró náà.
Enter into their lives.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹgbọ́ yìí sí nínú àwọn ọmọ yẹn tó bá máa ń ṣàìsàn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ fún ní ìdérí yẹn méjì ni.
Children, Give that child two cover.
Àwọn tó ẹ bẹ̀rẹ̀ sí anoint wọn báyìí.
You need to anoint them.
A máa fi òróró yẹn lé wọn lórí.
You anoint them on the head.
Mo fi òróró agbára sí ọ lórí.
I anoint you power in the name in the name of In the name of the
Ní orúkọ ti bàbá ní orúkọ ti ọmọ, ní orúkọ ti ẹ̀mí mímọ́. Tó bá ṣe tí wọ́n sọ nǹkan tó máa ṣe.
When you finish, Anoint them.
Ó yá, wọ́n máa fi sí wọn lórí òde. Mo fi àmì òróró sí ọ lórí.
I anoint you in the name of the Father, the Son, and the Holy Spirit.
ní orúkọ ti bàbá, ti ọmọ, àti ti ẹ̀mí mímọ́ Ó yá, wọ́n máa fi sí wọn lórí.
Begin to anoint them.
Ó yá, ó yá. Èyí tó bá ń ṣàìsàn wẹ́rẹ́wẹ́rẹ́ ní wọn ní wọ́n ń fún fún mi fún mi.
Let that child drink.
Tó bá ti anoint wọn tó wọ́n máa gbé ọwọ́ lé wọn lórí.
After anointing, them from the My first one, hear the word of the Lord.
Látòrí àkọ́bí Ìwọ àkọ́bí mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ní ìpilẹ̀ṣẹ̀ agbára mi.
You are the beginning of my You will not become You will not become small.
Ṣé òní kù? Ìṣòro àwọn àbúrò rẹ̀. Ìwọ ní àkọ́bí mi.
You are my first.
O máa dé fún ìgbàláyé.
You shall get to the Storm will befall you.
Ìjì ò ní jà ọ́. Máa gbé ọwọ́ lé àwọn tó kù.
Lay hands on the You my children.
Ẹ̀yin ọmọ mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ìgbà ayé máa gbúròó yín níbẹ̀.
At the top shall be heard.
Òòrùn òdodo máa là fún yín.
There shall be great breakthrough for you.
Ọfà yóò ní bà ó.
Evil arrow will not locate you.
Ẹ ò ní wálẹ̀ láéláé.
You will not come down in life.
Nípa ti ẹ̀kọ́ yín.
According to your own your place of work, You shall be
Nípa iṣẹ́ yín. Ẹ máa lókè. Olúwa máa sọ tẹ́lẹ̀. Ọlọ́run bá sọ fún ọ lóòrùn.
As the Lord gives you Prophesy upon these children.
Máa sọ tẹ́lẹ̀, máa sọ tẹ́lẹ̀. Ó ní agbára lórí àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí òbí.
You have power over them as your Use the power you have and decree upon them.
Agbára tó ní. Àṣẹ. Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My children, hear the word of God.
Tó mú wọn yàn láyà mi.
Because you suck for
Nítorí mo gbé ọ sínú fún oṣù 9.
Because I carried you for 9 months.
Nítorí mo fẹ́ ẹ̀jẹ̀ lé ọ lórí.
Because I shed blood.
O ò ní sùn nínú àgbàrá ẹ̀jẹ̀ lójijì.
Sleep in the pool of blood.
O ò ní sùn nínú àgbàrá ẹ̀jẹ̀ lójijì.
Sleep in the pool of blood.
Àìsàn burúkú kò ní kọlù ọ́.
Evil sickness will not befall you.
Àwọn tó ń gbéni ṣòwò.
Those ones that They will not carry Begin to prophesy.
O ò ní rí ọjọ́ ṣòwò. Ó yá, máa sọ tẹ́lẹ̀. Sí ọjọ́ iwájú àwọn ọmọ wọn.
To the future of your children.
Ogun kógun.
No battle.
Tó dúró ní ọjọ́ iwájú.
That is waiting for you in the future.
Tó di ọjọ́ iwájú náà.
Before you get to that The battle catch The blood of Jesus.
Tí òun náà lànà sọ̀rọ̀. Ó yá, máa lo ẹ̀jẹ̀ Jésù Mo fi ẹ̀jẹ̀ Jésù bo ẹ̀yin àwọn ọmọ mi.
I
Ẹ̀jẹ̀ Jésù ti bò ó.
I put the blood of Jesus.
Cover you in the blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù bò.
My children.
Ẹ̀yin ọmọ mi.
I cover you in the blood of Jesus.
Mo fi ẹ̀jẹ̀ Jésù bò yín.
You will not die young.
Ẹ ò ní kú Ẹ ò ní ṣàìsàn.
You will not fall sick. You will not fall into the hands of the enemy.
Ẹ ò ní jábọ́ sọ́wọ́.
Begin to thank God.
Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́.
Begin to appreciate God for what the Lord has done.
Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́. Ohun tí Ọlọ́run ti ṣe.
Appreciate it.
Ẹ dúpẹ́ lọ́wọ́.
Appreciate it.
Ẹ dúpẹ́ lọ́wọ́.
Thank you, Jesus.
Jésù.
In Jesus' mighty name I pray.
Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà.
Amen.
Àmín.
Place your oil now. Ẹ gbé òróró rẹ báyìí. I am going into that altar now.
Mo ń lọ sínú pẹpẹ báyìí.
The children that are resuming back to school on Monday,
Ọmọ tó fẹ́ bẹ̀rẹ̀ ilé ìwé padà.
they will come to the altar They will kneel down and I will pray for them.
Wọ́n máa wá sí iwájú Wọ́n máa wólẹ̀. Ó sì gbàdúrà fún Ẹ jọ̀wọ́, ẹ bá mi ṣètọ́jú ẹ
Please clear the altar for me. Ẹ dúró, ẹ máa kalẹ̀ ẹ dúró náà, ẹ dúró náà. Clear the altar.
Ẹ palẹ̀ mọ́ iwájú pẹpẹ.
Oya, one after the other, ẹ wá kúnlẹ̀ síwájú pẹpẹ báyìí.
Ẹ máa wá lẹ́yọ kọ̀ọ̀kan and you kneel down in front.
Oya, ẹjọ́ tó máa bọ̀.
Let them come.
Ibi tí wọ́n bá ti dé, kó kúnlẹ̀ sílẹ̀.
Wherever they are, let them kneel down.
Àmín ni mo fẹ́ máa gbọ́ lẹ́nu
Just want to hear amen.
Tí àwọn ọmọ Yorùbá síbí wọn náà jáde kó kúnlẹ̀.
If your children are not here, come
Ẹ fi ọwọ́ méjèèjì lé orí yín.
Place your two hands upon your head.
Mo pàṣẹ.
I decree.
Children, don't make noise.
Ẹ̀yin ọmọ, má pariwo.
I pray for you, glorious children.
Mo gbàdúrà fún ẹ̀yin ọmọ ológo.
As you are resuming back to school on Monday,
Láti máa padà sílé ìwé yín ọjọ́ Monday.
The protection of the Almighty God shall be upon your life in the name of Jesus.
Ààbò Ọlọ́run yóò wà lórí yín lórúkọ Jésù.
Any battle that is waiting for you to
Ogun tó ń dúró dè yín pé kí ẹ padà sílé ìwé.
Oh, shall catch fire.
Yóò lana.
All through this new session and semester,
Jálẹ̀ ilé ìwé tó fẹ́ bẹ̀rẹ̀ padà àti semester ilé yìí.
The Lord will give you good health.
Ọlọ́run yóò fún yín ní àlàáfíà tó péye.
The Lord will give you good health.
Ọlọ́run yóò fún yín ní àlàáfíà Sí orúkọ Jésù.
In the name of Jesus. I release upon your life
Mo tú sínú ayé yín
an anointing for victory.
Ìfàmìòróróyàn fún ọ̀nà tó là.
Anointing to succeed.
Ìfàmìòróróyàn fún àwọn àṣeyọrí.
And keep succeeding.
Àti láti tẹ̀síwájú ní àṣeyọrí.
In the name of Jesus.
Bá lórí lórúkọ Jésù.
Ẹ̀yin ọmọ ìbí, ẹ ti ń padà lọ sí ilé ìwé yín.
These children, as you go back to your various schools, be it the primary school, be it the grammar school, be it the university,
Ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni, girama ni, yunifásitì ni, àánú Ọlọ́run yóò máa bá yín lọ.
The mercy of the Lord shall go with you.
Lórúkọ Olúwa, àánú Kristi ló wà lórí yín.
The mercy of Christ shall be upon you.
Àjọṣe tí oṣù yìí ní.
We have both done the month of this month.
Ẹyọ kan tó ṣẹ́kù nínú ọdún out of solo.
We are going to do the last one in this month together this year.
Nígbà tá a bá tún pàdé ní December, a ò ní wá àwọn ọmọ yìí tí
When next we meet by December, In Jesus' name we pray.
Jésù Olúwa wa. Now this is the leading I received.